Ẹ kú déédé ìwòyí o. Ẹ káàbọ̀ sórí ètò àlọ́ àpagbè bó ti ń dé sí ojú ìwòran yín. Àkórí àlọ́ tòní ni Ìjàpá kó gbogbo ọgbọ́n ayé sínú kèǹgbè. Ìjàpá jẹ́ ẹranko tí ó gbọ́n púpọ̀. Ọgbọ́n àrékérekè, ọgbọ́n ẹ̀wẹ́ kún inú rẹ̀ lóníranran. Òun fúnra rẹ̀ a máa pọ́n ara rẹ̀ ní àpọ́nbó. Ó sì máa ń fi ọgbọ́n tí ó níyì yangàn. Ó fẹ́ kí tènìyàn tẹranko máa bọ̀wọ̀ fún òun, kí òun di ẹni àjíkí àti àsápè láàárín gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá. Ó wá bẹ̀rẹ̀ sí ní rò ó nínú ara rẹ̀ pé tí òun bá lè ṣááyan, kóun sa gbogbo ọgbọ́n tí ń bẹ láyé jọ, kóun kó o pamọ́, kó jẹ́ òun ó di alákòóso gbogbo ọgbọ́n ayé ni. Nígbà náà òun á di ẹni tó lọ́gbọ́n jù. Òun ó sì máa fi ọgbọ́n tọrẹ fún ẹni tó bá wu òun. Tí òun bá fẹ́, òun á máa tà á. Nípa báyìí òun á di olówó àti olókìkí. Orúkọ òun kò ní wọ́n lẹ́nu tọmọdé tàgbà. Òun á sì di olùdámọ̀ràn fún àwọn ọba. Òun ni yóò jẹ́ alábàárò àwọn ìjòyè àti àwọn lóókọlóókọ gbogbo. Ìjàpá bá lọ wá akèrègbè ńlá kan tí ó ní ìdérí. Ó bẹ̀rẹ̀ sí í sa gbogbo ọgbọ́n ayé, ó ń kó wọn pamọ́ sínú kèǹgbè àràmọ̀ǹdà rẹ̀ yìí. Ó bẹ̀rẹ̀ sí í rìn láti ìlú kan dé èkejì. Ó ń wá ọgbọ́n kiri. Ó ń kó o pamọ́ sínú koto tí ó gbé lọ́wọ́. Nígbà tí koto yìí kún, tí Ìjàpá sì ti káàkiri ibi tí ayé mọ ní ìgbà yẹn, ó ṣẹ́rí padà sí ilé ní ìlú rẹ̀. Nígbà tí ó dé ilé, inú rẹ̀ dùn pé òun mú ìfẹ́ ọkàn òun ṣẹ. Nísinsìnyí, òun ó wá so okùn mọ́ akèrègbè. Òun yóò gun igi àràbà tó wà ní ẹ̀yìnkùlé òun yìí lọ. Lórí rẹ̀ ni òun yóò gbé ọgbọ́n yìí pamọ́ sí. Wàràwéré, ó ti mú okùn agba tí ó yí dáadáa. Ó so mọ́ kèǹgbè rẹ̀ lọ́rùn dọin. Ó fi okùn yìí kọ́ ọrùn tirẹ̀. Ó yí kèǹgbè sínú. Ó bẹ̀rẹ̀ sí í gun igi, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ kò tó igi àràbà. Akèrègbè ńlá nì tí ó wà níwájú rẹ̀ kò jẹ́ kí ọwọ́ rẹ̀ ráyè dé ibi igi. Ó gbìyànjú títí kò ṣeé ṣe. Bí ọwọ́ rẹ̀ bá tó igi, ẹsẹ̀ rẹ̀ kò ní rí ibi dúró lé. Bí ẹsẹ̀ bá kan igi, ọwọ́ ò ní tó. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní làágùn yọ̀bọ̀. Gbogbo ara rẹ̀ sì ń rẹ̀ ṣinṣin fún òógùn. Akèrègbè ń yọ́ lára igi, ọwọ́ ń yọ̀, ẹsẹ̀ kò ṣe dìgì mú. Bí Ìjàpá ti ń gòkè ni ó ń já lulẹ̀. Wàhálà yìí pọ̀, ó ń mí sókè mí sódò bí agílíntí. Àárẹ̀ mú un, ojú rẹ̀ ṣú, òǹgbẹ sì ń gbẹ ẹ́. Látòwúrọ̀ tí ó ti bẹ̀rẹ̀ akitiyan àti gun igi yìí, kò bọ́ sí títí ọjọ́ fi tẹnu bepo tí òòrùn fẹ́ lọ wọ̀. Ọlọ́dẹ kan wá ń bọ̀ láti ọ̀nà oko ọdẹ. Ó bá Ìjàpá níbi tí ó gbé ń ṣe aápọn àti gun igi àràbà tòun ti akèrègbè ọgbọ́n ní àyà rẹ̀. Ọlọ́dẹ yìí wá béèrè lọ́wọ́ Ìjàpá. Ó ní, "Ọ̀rẹ́, èmi ló fẹ́ ṣe yìí. Ṣé o rí akèrègbè tó wà lọ́rùn mi yìí? Ọgbọ́n ló kúnnú rẹ̀ bámúbámú. Mo fẹ́ di alákòóso ọgbọ́n ilé ayé. Torí náà ni mo ṣe fẹ́ gun igi ńlá yìí kí n fi akèrègbè pamọ́ sórí rẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ lo ọgbọ́n, á wá máa rà lọ́dọ̀ mi. Ẹni tí mo bá sì fẹ́ràn, máa fún un lò lọ́fẹ̀ẹ́. Igi ni mo fẹ́ gùn o ọdẹ rere. Mo gbà fún ọ, ọlọ́gbọ́n ni ọ́ ní tòótọ́. Ṣùgbọ́n mo rò pé bí o bá yí akèrègbè yìí sẹ́yìn, nígbà náà ni ó rí ọwọ́ di igi mú, yóò sì rọrùn fún ọ láti gun igi yìí." Ìjàpá bá yí akèrègbè sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí í mú igi gùn. Fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́, ó ti gun igi dé ṣóńṣó. Inú rẹ̀ wá bàjẹ́. Ó ní, "Háà! Àṣé òtítọ́ ni òwe àwọn àgbà pé ẹnìkan kì í gbọ́n tán láyé. Èmi tí mò ń pe ara mi lọ́lọ́gbọ́n, àṣé olórí òmùgọ̀ ni mí. Ìyẹn ni pé mo kàn tí ń fi àkókò mi ṣòfò láti ọdún 10 tí mo ti ń sa ọgbọ́n jọ. Àfi wèrè ènìyàn ló lè sọ pé òun gbọ́n tán láyé." Báyìí ni Ìjàpá sọ, ó sì bínú. Ó fọ́ akèrègbè yìí mọ́lẹ̀ láti ṣóńṣó igi lọ́hùn-ún. Akèrègbè rún wómúwómú. Gbogbo ọgbọ́n inú rẹ̀ sì fọ́n káàkiri ayé. Ìdí rèé tí ọgbọ́n fi kárí ayé, tó sì jẹ́ pé kò sí ẹnìkan tí ó gbọ́n tán tí kò ní béèrè àmọ̀ràn lọ́wọ́ ẹlòmíràn. Àlọ́ yìí kọ́ wa pé kí a má jẹ́ ọlọ́gbọ́n lójú ara wa, nítorí pé ọgbọ́n ò pín sí ọ̀dọ̀ ẹnìkan. Ẹni tó ní ẹlòmíì kò gbọ́n tó òun ni baba wèrè. Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Tó tó ṣe bí òwe. Ẹni tó bá béèrè kì í ṣìnà o. Nítorí náà, bí nǹkan kan bá rú wa lójú, kí á béèrè ìmọ̀ràn lọ́wọ́ ẹlòmíràn ló tọ́. Tó bá tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ darapọ̀ mọ́ wa fún àkọ́tun àlọ́ mìíràn.